Ọ̀la á sọ̀rẹ́, ire ń bẹ nínú rẹ̀, ọ̀rọ̀ tó ti wà láti tètè kọ́ṣe. Mo ti mọ̀nà iye, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ń gbénú mi. Ọ̀la mi á dára o, ó dájú á dára. Bó tilẹ̀ wù kórí o, ọ̀la ń bọ̀, ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀. Ohunkóhun tó lè wù kó lè máa là kọjá o, á dópin, ọ̀la á sọ̀rẹ́. Ire ń bẹ nínú rẹ̀, Jésù lọ̀rọ̀ tó ti wà látètè kọ́ṣe. Mo ti mọ̀nà iye, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ń gbénú mi. Ọ̀la mi á dára o, ó dájú á dára. Our faith in God is on His throne. Our faith in God, He watches over His own. He cannot fail. He must prevail. Our faith in God, our faith in